Pétérù Kínní orí ìkẹta. Bẹ́ẹ̀ gẹ́gẹ́, ẹ̀yin aya, ẹ máa tẹríba fún àwọn ọkọ yín, pé bí ẹnikẹ́ni bá tilẹ̀ ń ṣe àìgbọràn sí ọ̀rọ̀ náà, kí a lè jèrè wọn lí àìsọ̀rọ̀ nípa ìwà àwọn aya wọn, nígbà tí wọ́n bá ń wo ìwà rere tí òun ti ẹ̀rù yín. Ọ̀ṣọ́ ẹni tí kí ó má ṣe jẹ́ ọ̀ṣọ́ òde, ti irun dídì àti ti wúrà lílò, tàbí ti aṣọ wíwọ̀, ṣùgbọ́n kí ó jẹ́ ti ẹni tí ó farasin lí ọkàn, nínú ọ̀ṣọ́ àìdíbàjẹ́ ti ẹ̀mí ìrẹ̀lẹ̀ àti ẹ̀mí tútù, èyí tí í ṣe iyebíye níwájú Ọlọ́run. Nítorí báyìí li àwọn obìnrin mímọ́ ìgbàanì pẹ̀lú, tí wọ́n gbẹ́kẹ̀lé Ọlọ́run fi ṣe ara wọn lí ọ̀ṣọ́, wọn a máa tẹríba fún àwọn ọkọ tiwọn. Gẹ́gẹ́ bí Sárà ti gbọ́ ti Ábúráhámù tí ó ń pè é lí Olúwa. Ọmọbìnrin ẹni tí ẹ̀yin ń ṣe, bí ẹ̀yin bá ń ṣe rere, tí ohunkóhun kò sì dẹ́rùbà yín. Bẹ́ẹ̀ gẹ́gẹ́, ẹ̀yin ọkọ, ẹ máa fi òye bá àwọn aya yín gbé, ẹ máa fi ọlá fún aya bí ohun èlò tí kò lágbára, àti pẹ̀lú bí àjùmọ̀jogún oore-ọ̀fẹ́ ìyè, kí àdúrà yín kí ó má ba à ní ìdènà. Lákòótán, kí gbogbo yín ṣe onínú kan, ẹ máa bá ara yín kẹ́dùn, ẹ ní ìfẹ́ ará, ẹ máa ṣe ìyọ́nú, ẹ ní ẹ̀mí ìrẹ̀lẹ̀. Ẹ má ṣe fi búburú san búburú tàbí fi èébú san èébú, ṣùgbọ́n kàkà bẹ́ẹ̀, ẹ máa súre. Nítorí èyí li a pè yín sí, kí ẹ̀yin kí ó lè jogún ìbùkún. Nítorí ẹni tí yóò bá fẹ́ ìyè tí yóò sì rí ọjọ́ rere, kí ó pa ahọ́n rẹ̀ mọ́ kúrò nínú ibi, àti ètè rẹ̀ kúrò ní sísọ ọ̀rọ̀ ẹ̀tàn. Kí ó yà kúrò nínú ibi, kí ó sì máa ṣe rere, kí ó máa wá àlàáfíà, kí ó sì máa lépa rẹ̀. Nítorí ojú Olúwa ń bẹ lára àwọn olódodo, etí rẹ̀ sì ṣí sí ẹ̀bẹ̀ wọn. Ṣùgbọ́n ojú Olúwa ń wo àwọn tí ń ṣe búburú. Ta ni yóò sì ṣe yín ní ibi bí ẹ̀yin bá jẹ́ onítara sí ohun rere? Ṣùgbọ́n bí ẹ̀yin bá jìyà nítorí òdodo, àlàáfíà ni. Ẹ má ṣe bẹ̀rù wọn, kí ẹ má sì ṣe kọminú. Ṣùgbọ́n ẹ bọ̀wọ̀ fún Kristi bí Olúwa lọ́kàn yín, kí ẹ sì múra tán nígbà gbogbo láti dá olúkúlùkù lóhùn tí ń béèrè ìrètí tí ó ń bẹ nínú yín, ṣùgbọ́n pẹ̀lú ọkàn tútù àti ìbẹ̀rù. Kí ẹ máa ní ẹ̀rí ọkàn rere bí wọ́n ti ń sọ̀rọ̀ yín ní ibi, kí ojú kí ó lè ti àwọn tí ń kẹ́gàn ìwà rere yín nínú Kristi. Nítorí ó sàn, bí ó bá jẹ́ ìfẹ́ Ọlọ́run, kí ẹ jìyà fún rere í ṣe ju fún búburú í ṣe lọ. Nítorí tí Kristi pẹ̀lú jìyà lẹ́ẹ̀kan nítorí ẹ̀ṣẹ̀ wa, olóòótọ́ fún àwọn aláìṣòótọ́, kí ó lè mú wa dé ọ̀dọ̀ Ọlọ́run, ẹni tí a pa nínú ara, ṣùgbọ́n tí a sọ di ààyè nínú ẹ̀mí, nínú èyí tí ó lọ pẹ̀lú tí ó sì wàásù fún àwọn ẹ̀mí nínú túbú, àwọn tí ó ṣe aláìgbọ́ràn nígbà kan, nígbà tí sùúrù Ọlọ́run dúró pẹ́ ní sáà kan ní ọjọ́ Nóà, nígbà tí wọ́n fi ń kan ọkọ̀ nínú èyí tí a gba ọkàn díẹ̀ là nípa omi, èyí nì ní ẹni mẹ́jọ, àpẹẹrẹ èyí tí ń gbà yín là nísinsìnyí pẹ̀lú, àní baptísímù, kì í ṣe ìwẹ̀ èérí ti ara nù, bí kò ṣe ìdáhùn ọkàn rere sípa Ọlọ́run, nípa àjíǹde Jésù Kristi.
Ẹni tí ó ti lọ sí ọ̀run, tí ó sì ń bẹ lí ọwọ́ ọ̀tún Ọlọ́run. Àwọn áńgẹ́lì àti àwọn ọlọ́lá àti àwọn alágbára sì ń tẹríba fún un.